Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan ó ti pẹ́ tó ti ṣẹlẹ̀ tí wọ́n ti sọ fún mi bọ̀, mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Àwọn ọ̀rẹ́ kan wà ní London. I don't know whether it's London pàtó or kó jẹ́ outskirts London, but àwọn méjèèjì ọ̀rẹ́ ni wọ́n. Ìjọ́ kan, ìkan wá pè kan pé òun fẹ́ ṣe àṣeyẹ, bóyá ó fẹ́ ṣe party, torí gbà mí Yorùbá máa ń sá lọ lẹ́nu mi, òun fẹ́ ṣe party. So wọ́n ṣà lọ pa ẹran, wọ́n wá gbẹ́ran yẹn délé, inú ẹran yẹn wà nínú bowl. So wá ní, ah, òun ti gbàgbé nǹkan kan, kí ọ̀rẹ́ òun yẹn kó sáré bá òun lọ sọ́jà, pé ó dà pé àwọn ò ra àlùbọ́sà, kó lọ bóun rà wá. So ìyẹn wá lókè, ó wá kúrò níbẹ̀. But unfortunately, ìgbà tí yẹn dé sálẹ̀, ó ti gbàgbé fóònù ẹ̀, ó ti gbàgbé sí ọ̀dọ̀ ọ̀rẹ́ yẹn. Ó wá gòkè padà. Ìgbà tó máa gòkè padà, ó wá rí ọ̀rẹ́ ẹ̀ tó dúró sínú ẹran tó máa sè fún party tó fẹ́ ṣe. Ó wá bu omi ẹran yẹn, ó ń dà látorí, ó ń dà sí ara ẹ̀, ó fi omi ẹran yẹn, ó fi ń wẹ̀. So bó ṣe rí ọ̀rẹ́ yẹn, ó wá wà shocked. Ó wá sọ fún ọ̀rẹ́ pé kó jọ, kó pa òun sílé, kó má pa òun síta, pé wọ́n ní kóun ṣe bẹ́ẹ̀ ni, kóun fi ré ikú kúrò lára òun. So mo wá ní kí n fi sọ̀rọ̀ lónìí. Gbogbo ibi tá a bá lọ, because ìfẹ́ owó ti bà ilé ayé yìí jẹ́. There's a lot of things going on. There's no more value. There's no more ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn a lot of people. Olúkálùkù kàn ṣe nǹkan tó fẹ́ ni. Ẹ jọ̀ọ́, tá a bá lọ síbi àṣeyẹ, tó bá gbé oúnjẹ fún wa, nínú kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, ẹ jẹ́ ká máa bless oúnjẹ yẹn, ká gbàdúrà fún pé Ọlọ́run má jẹ́ kí àtẹnujẹ kó pa wá. Ọlọ́run má jẹ́ ká jẹ nǹkan kan tó máa gba àìsìkí wa. Ọlọ́run má jẹ́ ká jẹ nǹkan kan tó máa fa ikú fún wa. Another one tí mo tún rí lórí YouTube, ó ti pẹ́ náà, aṣọ tí lady yẹn mú àti fìlà, wọ́n kó sílẹ̀ lẹ̀ báyìí, wọ́n fi aṣọ bo gbogbo ẹ̀, ó dẹ̀ ń wa mọ́tò, ó fi ń gun orí fìlà àti gèlè tó mú fáwọn èèyàn. Ọlọ́run má mú gbogbo wa. Reason tó fi ń ṣe, òun nìkan ló yé. Torí ìdí èyí, tó bá fún wa ní nǹkan, torí àwọn míì máa ṣe party, there's no evil thought behind it o. Wọ́n fún wa láṣọ, wọ́n fún wa ní gèlè, àbá wọn máa ṣọ aṣọ tó fún wa, ọ̀tá tí ẹ̀ mú ká sanwó fún, àmọ́ the thought behind it. Tá bá dẹ̀ ní ká adíjú kẹ́ni burúkú kọjá, ẹni rere á bá kọjá. So mo kàn gbà á níyànjú ni. Mi sọ pé ká má gba nǹkan tó fún wa o, because kì í ṣe gbogbo èèyàn náà ló burú o. Àwọn èèyàn dáadáa sì wà láyé yìí. Some people will give you torí Ọlọ́run bless wọn. But anything tí èèyàn bá fún wa ní ayé yìí, tó yẹ pé wọ́n fẹ́ ṣe àṣeyẹ, ẹ yẹ ká máa bless ẹ̀ ká tó wọ̀ sára wa. Kò bá jẹ́ fìlà, kò bá jẹ́ gèlè. Bó jẹ́ èmi náà ni mo fún yín láṣọ, tí mo fún yín ní gèlè, tí mo fún yín ní fìlà, ẹ bless ẹ. Because gbogbo aláǹgbá ló sikùn délẹ̀, àmọ́ ẹni tínú run. Torí ẹ̀ ló ṣe máa rẹ́ lòmíì tó bá dé party, wọ́n láwọn òróró tó ṣe fún wọn ní church, kó tó jẹ́ anything, wọ́n á kan sí, wọ́n á jẹ. There's a reason behind it. I don't do it, but èèyàn kan ló kàn sọ fún mi, a kàn sọ̀rọ̀ lánàá, ló wá ní anything tó bá ti fún wa ń sìn, ká máa yà sí mímọ́. Kì í ṣe pé àròpọ̀ onítọ̀hún yẹn ó jẹ́ èèyàn burúkú. Bí wọ́n gbá mí, oore la máa ṣe, Ọlọ́run máa kó dìbì mọ́ wa lọ́wọ́. Mo ti rí èèyàn tó ń fìdá àwọn èèyàn ní Nàìjíríà rí, ìgbà tó yá, wọ́n ló ń gba àìsìkí àwọn ni. Torí ẹ̀ wọ́n ní oore ó níwọ̀n gbà mí. Mo ti rí lórí YouTube rí, ọmọ kan tó mú ní party tó ń kó oúnjẹ àjẹkù àwọn èèyàn tó jẹun kù. Wọ́n ní kí ló fẹ́ fi ṣe? Because ó dà pé wọ́n ti máa ń rí party káàkiri, ó léèyàn kan ló máa ń rà lọ́wọ́ òun. Mo ti rí rí lórí YouTube náà, àwọn tí èèyàn máa ń fún lówó, àwọn oníbàárà Nàìjíríà tẹ́ máa fún wọn lówó, ó tún ní àwọn ẹlòmíì tó máa lọ ra owó yẹn lọ́wọ́ wọn. Wọ́n lè pa, for example, ₦800, àwọn èèyàn á fi owó yẹn, wọ́n á fi fún wọn ní ₦1,600. Nǹkan tó ń fowó tíyàn ń fún àwọn oníbàárà yẹn ṣe, ó kù wọ́n, ó kù Ọlọ́run ọba.
But this life tá a wà yìí, ó dà pé Ọlọ́run Ọba ó ti gbélé ayé yìí fún wa ni. So a ní láti wà careful. Instinct wa, ó máa ń sọ̀rọ̀ fún wa, ara wa máa ń sọ̀rọ̀ fún wa nígbà míì. When we go somewhere and we are not comfortable, ẹ yẹ ká yẹra wa wò. Nǹkan tá a bá máa fi sẹ́nu wa, tá a máa fi sára wa, tá a máa wé sóró ẹlẹ́dàá wa, tó máa kó jàǹbá fún wa, Ọlọ́run ò ní jẹ́ ká wọ̀ ọ́. But èmi ò sọ pé kí èèyàn má ṣe oore o, because some of us, we love to give. But màmá mi máa ń gbàdúrà kan fún mi every time tí n bá ti pè é. Ó ní oore tó máa di bí mọ́ mi lọ́wọ́, Ọlọ́run ò ní jẹ́ kí n ṣe. And it's a true prayer, very powerful prayer, because ẹlòmíì, oore ló máa ṣe, ó máa di bí mọ́yàn lọ́wọ́ ni. For example, rapper kan, wọ́n interview ẹ̀, ó ní, for example, sí ó pe ọ̀rẹ́ ẹ̀ pé ó máa wá gbé lọ sí airport, ó promise ẹ̀, but for some reason, oore ló fẹ́ ṣe fún un, kò ní sanwó fún ẹ, for some reason ó tètè délé ẹ̀ láti gbé lọ, ó miss flight. Ẹ jọ̀ọ́, ta ló máa blame? Ìwọ tó sọ pé o fẹ́ wá gbé lọ sí airport ló máa blame. Mo ti ṣe oore rí tí mo ṣe wàhálà títí tó yẹ pé ibi ló fi san fún mi. Ó bí mi nínú, but mo kàn wò pé ó kù wọ́n, ó kù Ọlọ́run, because there's something called karma láyé yìí. Everything tá a bá ṣe láyé yìí, ó máa padà wá bá wa. Ó lè má jẹ́ lọ́la, ó lè má jẹ́ lọ́túnla, ó lè má jẹ́ ọ̀sẹ̀ kan, ó lè má jẹ́ oṣù kan, ó lè má jẹ́ ọdún kan, but eventually ó máa rá, ó máa wá bá wa. Bó bá tiẹ̀ wá bá wa, àwọn ọmọ tá a fẹ́ fi sílé ayé yìí nǹkan, ẹ yẹ ká ṣe dáadáa. But the only thing tí mo kàn mọ̀ ní ayé tá wà ń sìn ni pé ìkà ti pọ̀ jù, àbòsí ti pọ̀ jù, kẹ́ni mánì ti pọ̀ jù. But wọ́n kàn wọ́n wá gbàgbé pé ilé ayé yìí, it's like a freeway tí mo wà lórí ẹ̀ ń sìn. Everybody ń lọ at their own speed. O lè ṣáájú mi débẹ̀, and sometimes we are not going same place. Ìka yìí kò dọ́gba. Ojú ọ̀run ó tẹ́yẹ fò láì fi ara gbára rárá, but some people, wọ́n máa kánjú, á wá jábọ́ wọn lójú. Àbí ọ̀rọ̀ èèyàn kan tí mo wò lórí YouTube, ó ní all that glitters, ó ní are not gold. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe, ẹ jẹ́ ká jáwọ́ nínú ìkà, because Ọlọ́run máa revisit everybody pẹ̀lú ká. O ò lè gbin ẹ̀wà kó ká ìrẹsì lórí ẹ̀. O ò lè farapamọ́ kó máa ṣe jàǹbá, kó déta kó máa rẹ́rìn. You are fooling yourself, because God sees you. God sees all of us, because òun ló dá wa, ó mọ̀ wá. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ìkà ṣíṣe. Àwọn ìyá mi, ọmọ wọn ò ṣiṣẹ́, a máa gbé oríṣiríṣi nǹkan wálé, wọn ò ní lè béèrè lọ́wọ́ wọn, because kò sí pé bó ṣe máa ń sọ fún wa láyé àtijọ́ pé ká má borúkọ wa jẹ́. Bàbá mi pé ọmọ ẹ̀ ni àti ìyá mi pé ọmọ ẹ̀, orúkọ ó lè bàjẹ́, kébi ṣáà má pa wọn kú. They don't care. Ṣèbá àwọn kan lọ́mọ̀ pé àwọn ọmọ fẹ́ lọ ṣe prostitution ní Italy àbáwọn ìlú míì, Libya, wọ́n ní kó máa lọ, wọn ò mọ̀ bóyá wọn ò ní rí wọn mọ́. Ìfẹ́ owó ó ti jọba sí wa lọ́kàn, torí ẹ̀ ló máa rí àwọn tó kówó jẹ ní Nàìjíríà. Kì í ṣe owó tí bàbá wọn filẹ̀ fún wọn o, wọn inherit owó yẹn o, ó máa ní wọn lára láti náwó yẹn fún ọmọlàkejì wọn. Wọn á tan air condition sára owó, ebi á máa pa ẹni tó wà níwájú wọn. Ìkà ti pọ̀ jù, bọ́lọ̀ má mú gbogbo wa. Tó yẹ pé a wo, a lè rí ọjọ́ ọ̀la wa ni, most of us á ṣe dáadáa, but a lágbára láti rí ọjọ́ iwájú wa. But ẹ má jẹ́ ká kánjú kọjá kádàrá wa. Ẹ yẹ ká ṣe mẹ̀dọ̀, ká ṣe jẹ́jẹ́. Ẹ má yẹ ká máa wo grass ilé kejì wa. Ẹ má yẹ kí kó máa sebẹ̀ ní ilé kejì wa, kó máa ta sánsán sí wa létí ní imú, ká wá gbómi ẹ̀bà kaná bì. Ìkà, once again, kò dọ́gba. Tó bá fẹ́ fúnyàn ní nǹkan, Fún wọn pẹ̀lú inú rere. Má fún wọn ní nǹkan torí pé o fẹ́ gba àìsíkì wọn. Má fún wọn ní nǹkan torí pé o fẹ́ da ilé wọn rú. Kọ́lọ́run má bàa da ilé ẹ rú, kọ́lọ́run má bàa da ọ̀nà ẹ rú, because àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Gbogbo nǹkan tá a bá ṣe, ó máa padà wá bá wa ní not even 10 folds, 100 folds. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Kò sí nǹkan tá a mú wá sáyé yìí, kò sí nǹkan tá a máa mú lọ. We came by ourselves and we're going to go back to our creator by ourselves. How we are going to go, àmọ́ where we going to be when we go, what is going to cause it for us to go, àmọ́. So ẹ jẹ́ ká ṣe dáadáa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí o. Bọ̀yẹn tó bá ń ṣèkà nítorí pé o fẹ́ fúnyàn ní nǹkan, torí pé o fẹ́ bà tiwọn jẹ́, má gbàgbé pọ́lọ́run á bà tonítọ̀hún yẹn náà jẹ́, á bà tiẹ̀ jẹ́ dé ìran kẹrin, wọn ò ní lè repair. So ẹ jẹ́ ká ṣe dáadáa. Dẹ̀ tó bá fún wa ní nǹkan once more, ẹ jẹ́ ká yà sí mímọ́. A ní láti lọ sí white garment store láti ya nǹkan tó bá fún wa sí mímọ́. Ẹ jẹ́ ká pray on anything. Tá bá lọ sí party, tó bá fún wa lóúnjẹ, tó bá fún wa ní drink, just say, "God, bless the food that I'm going to eat. Má yẹ kó oúnjẹ kó di wàhálà sí mi ní ọrùn." Na and ká mọ̀ pé kì í ṣe everybody ló jẹ́ èèyàn burúkú. Àwọn kan onínúure ni wọ́n, but oore tá máa ṣe tó máa di bí mọ́ wa lọ́wọ́, Ọlọ́run jẹ́ kí n ṣe, Ọlọ́run jẹ́ kẹ́yìn náà ṣe o. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Peace out. Ire o.